Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo bí tí information ti ń jáde, lẹ fẹ́ mẹni tó fún wọn ní information. Ẹ fẹ́ mọ bó ṣe rí, ẹ máa máa ti ọ̀rọ̀ bọ̀ àwọn èèyàn lẹ́nu kán máa kà. Ìwọ tó bá ti nífẹ̀ẹ́ owó jù náà máa mú. Kò sí anybody tó nínú gbogbo àwọn tó wà lẹ́mú tó tún sọ tẹ́lẹ̀, ọmọ ológo ló sọ bẹ́ẹ̀. Tí n bá ti ṣe àbọ̀dè lórí ikú Mohbad, kíkú ó pa mí tọmọtọmọ. Tí n bá ti wà nínú àwọn tó ń da justice sí òun fẹ́ kí ọmọ yẹn rí ìdájọ́, kíkú ó pa èmi náà tọmọtọmọ. Ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, ikú ò ní pa mí, kò ní pa àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Olórí burúkú yín, ẹni kọ́lọ́run kò sí irú ìdájọ́ Mohbad fún ọ. Tó bá yẹ pé wo òfin Mohbad máa make owó, tó o máa tọrọ owó kiri lọ́wọ́ àwọn èèyàn, tó o bá ní bùkátà, ṣé ẹ lẹ́bí, ẹ ní ara tẹ́ tí ń tọ́jú àwọn ọmọ yín tẹ́lẹ̀? Ṣé ẹ ní bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bùkátà lórí ara yín? Olórí burúkú yìí mi yín wà nílùú òyìnbó, ẹ̀ tó ń tọrọ owó. Kì í sọ owó ló fi ra ticket tẹ́ fi travel lọ. Torí èèlò náà fẹ́ fún yín? Èèlò náà fẹ́ fún yín? Ìmí yín ò sí nínú Nàìjíríà o. Olórí burúkú yín, ẹ̀dẹ̀ ń lo wà wèrè yín, ẹ fi ń da ayé àwọn èèyàn rú. Ọlọ́run á da ayé yín rú tọmọtọmọ. I was crying bitterly since yesterday. Láti àná, inú ń bí mi, inú ń run mí, inú sì tún bí mi. Mo ní sáwọn olórí burúkú ìṣá, kí ló tó jẹ́ pé tí nǹkan kan bá tẹ́ bá ti wà níbì kan, ẹ̀ẹ̀kan wà níbì kan, ẹ̀ẹ̀kan máa dà nǹkan rú. Ń tẹ́ ẹ ṣe nínú Yorùbá Nation lẹ́nìí, ó ti wá jẹ́ kí n rí i pé most of àwọn tí wọ́n da justice Yorùbá Nation rú, wọ́n kún bí, wọ́n kún àárín bí. Most of them. Ìkan sí kámẹ́rà lẹ́nìí, mo rí vest tó wà lọ́rùn rẹ̀, vest Yorùbá Nation ni. Tẹ́ bá dẹ̀ lórí wọ́ wọn, ẹ lè rẹ́ ní tí Yorùbá Nation bẹ́ẹ̀. Bóyá mistake tọ́lọ́run fẹ́ kí n rí náà ni. Mo ti ń sọ náà pé n tó ń ṣẹlẹ̀ ẹnu justice for Mohbad, game Yorùbá Nation náà ń gbára yìí, game Yorùbá lẹ́ ń gbà yìí, game Yorùbá lẹ́ ń gbà yìí. Bọ́n ṣe sẹ́nu Yorùbá rè tán ti àwọn èèyàn síwájú àwọn olówó. Àwọn olówó yẹn ni wọ́n ti hook different platform. Gbogbo host, gbogbo presenter nínú justice, nínú Yorùbá Nation náà ti ní àwọn èèyàn ńlá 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 ní kọ̀kọ̀ ní ẹ̀gbẹ́gbẹ́ wọn tán máa máa wáyà owó jáde fún. Àwọn tó bá dẹ̀gọ̀, wọ́n máa tọrọ owó, tọrọ owó kún tiwọn ni. Àwọn máa máa gbowó lọ́wọ́ wọn. Tán bá náà fẹ́ ya sódì sí kan, fẹ́ dá 10 million, wọ́n á kàn déédéé dá. Ẹ ní mọ̀ bí táwọn owó ti ń jáde. Àwọn tó ń fún wọn lówó kán lè máa fi dá nǹkan rú. Wọ́n lè ní nǹkan kan sà wọ́n báyìí o. Mi ò rí láyé ìgbésí ayé mi rí kó béèrè 1 million rí. Ó bẹ̀rẹ̀ látòrí 5 ní 6 million, 20 million, bó ṣe máa ń béèrè lọ́wọ́ bọ̀bọ́ yìí nù. Olórí burúkú wọn, wọ́n béèrè owó pa lọ́wọ́ ẹ̀. Ẹ̀ tún ti ṣe débí, ẹ̀ tún ti ṣe débí. Èmi ti sọ fún yín bí ẹ ṣe ń rìn kiri, tẹ́ ń lọ káàkiri rí platform. Èmi mọ̀ pé wọ́n padà pín yín down, wọ́n padà mú ọmọ lẹ̀. Èmi sọ tẹ́lẹ̀. I warned you, be careful for them, be careful for them. Those people you are seeing, they don't love you. Ìwọ tó olóò fẹ́ ṣe nǹkan, wọ́n máa padà fojú ẹ̀ gbolẹ̀. Àwọn ni wọ́n mọ̀ sí ọ, àwọn ni wọ́n mọ̀ gbà ọ́. Àwọn lẹ́ẹ̀jọ sọ̀rọ̀ tán lórí fóònù nísìn, àwọn náà wọ́n tún lọ link ẹ̀fẹ́ni tí ó fi ń ṣe lẹ́yà tán ti mọ̀ pé wà tẹ́niyẹn ẹ̀ kì í ṣọ̀rẹ́. Wọ́n mọ̀ pé wà tẹ́niyẹn ẹ̀ kì í sí papọ̀. Wọ́n á dẹ̀ lọ link yẹn àṣẹ, wọ́n á dẹ̀ lọ gbélé wọn lọ́wọ́. Ó ń ṣe mí, ò ń gbà mí. Àwọn náà ni ó mọ̀ páwọn ni, àwọn náà dẹ̀ ni wọ́n wà sọ́dọ̀ ẹ̀ tí wọ́n tún wá mọ́ bẹ́ẹ̀ rẹ́rìn. Wọ́n wà lórí platform káàkiri pẹ̀lú different name. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ohun tí wọ́n ń lò káàkiri lórí platform. Ṣé lórí case ọmọ yìí náà, èmi ti sọ fún yín. Kọ́kọ́rọ́ yẹn àti ìyàwó rẹ̀ tí ń ṣe Bọ́sẹ̀dé, wọ́n wá filẹ̀, wọn filẹ̀. Ìmọ́lẹ̀ máa rí ìdájọ́ tiẹ̀ gbà neutral, but nínú justice yìí, kọ́kọ́ sọ pé ó ti lọ. Kì í sàwọn wèrè tán wọ́n tán fi yín jẹun. Ìkankan nu wọn ò lè ṣe anything fún yín, wọn ò lè gbé yín délẹ̀ lérí. Èyí tó bá lòun lè òun ní àyà yálà yá ẹ̀ kó confront mi nínú wọn, ipò òun lè ṣe é. Mo ní kankan nínú wọn, wọn ò lè gbé yín débi kankan. Ìkankan nínú wọn, wọn lè gbé yín débi kankan. Ó lè ní wọn, wọ́n fi yín jẹun ni, wọ́n fi yín jalè. Ọlọ́run á jẹ́ kí n tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ o. Tọmọ yẹn ń ráre ń bẹ̀. Tó bá jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ Mohbad ni, kọ́lọ́run kò foríjì, torí jìyà yẹn ti tó kẹ́. Tó bá jẹ́ pé ìjìyà ọmọ yẹn ni tó ń ṣẹlẹ̀ sí níbi tó wà, tó ń jìyà níbi tó wà yẹn, kọ́lọ́run kó ṣàforíjì fún Mohbad.
Ọlọ́run kó ṣàforíjì fún, torí jìyà yẹn ti pọ̀ jù. Ìyà yẹn pọ̀. Tẹ́yìn ò bá mọ̀ pọ́mọ yẹn ń jẹ ìyà, ìyà yẹn ti pọ̀ jù. Ọmọ tó jẹ irú ìyà yẹn tó bẹ́ẹ̀ yẹn, àní mo tún sọ fọlọ́run, tó bá jẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ Ìmọ́lẹ̀ ni Ìmọ́lẹ̀ ń jẹ níbi tó wà, kọ́run kó foríjì. Tó bá jẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí, ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ ni, kọ́lọ́run kó gbé ìgbìyà yẹn kúrò ní orí ẹ̀, kó gbé lé bàbá àtìyá ẹ̀ lórí, kán jẹ́ ìyẹ̀ṣẹ̀ wọn, torí ìyà yẹn pọ̀. Báwo lọmọ ó ṣe wá sílé ayé ní kékeré, ọjọ́ ìbí ìgbésí ayé ẹ̀, tí ọmọ dẹ̀ rìnrìn ìgbésí ayé ẹ̀ nú ayé? Stepmother hatred yẹn ti pọ̀ jù. Kéèyàn ti kékeré kórìíra ọmọ kan, kó kàn déédéé kórìíra èèyàn, àbí kí ló lè mú kéèyàn kó kàn déédéé wòyàn sòsòsò torí pé èèyàn gbé síbi oúnjẹ, ó jẹun? Oúnjẹ, food, oúnjẹ mà ní oúnjẹ la pé kó máa jálè. Kì í máa ṣe pé ó jíjẹ, kì í ṣe pé ó jí oúnjẹ jẹ fa. Ó dé láti iléèwé, ó dẹ̀ oúnjẹ nínú ilé, bí ń pabọ̀, ó dẹ̀ gbé oúnjẹ wọn, dẹ̀ mú àmà, ó di gbà níwájú orí ọmọ. Ẹ mọ̀ pé trend inú láyé ọ̀tọ̀. Olórí burúkú àwọn òbí tán bí wọn ò ronú ìyàtọ̀ ọmọ yẹn ti ń jẹ láti kékeré. Ṣé ẹ mọ̀ pé ọ̀tẹ̀ nìyẹn, hatred nìyẹn láyé ọ̀tọ̀? Ṣẹ́rù bàbá òfò bẹ́ẹ̀ yẹ kó lè mú one pin nínú owó tí wọ́n fi wá ìdájọ́ fún ọmọ yẹn, kó lóun fẹ́ fi gba ilé àti ṣọ́ọ̀bù fún stepmother Nokia ẹ̀? Bí ìbáṣepọ̀ lórí burúkú òbí àti bàbá òfò tó jẹ́, ṣó yẹ kó lè sọ pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù fún, àbó òun fẹ́ yọ nínú owó tí wọ́n dá pé kán fi wá ìdájọ́ ikú tó pa ọmọ? Tí Jòsí bá tiẹ̀ wá mọ ikú tó pa, ṣó yẹ kí Jòsí lè yọ nínú owó yẹn? Nínú owó GoFundMe yín ni o ní mí wá, ó kọ́kọ́ send 500,000 sí díẹ̀ mi káyé ẹ̀ bàjẹ́ mi wá kóògùn pa ọ́, kó ṣòfò dànù, kẹ́ kọ́run kó bẹ́ẹ̀rí rẹ sí di ògùn, kó kọ́ pẹ́rẹ́ ọmọ pa, káyé ẹ̀ wá bàjẹ́, finish me, káyé ẹ̀ wá bàjẹ́ squarely. Deny pé òkọ́kọ́ send 500,000. Ẹ gbalé fún, ẹ gba ṣọ́ọ̀bù fún, ògùn ló máa pa ọ́. Ìwà àtẹni tẹ̀tẹ̀jọ́ ìwà àti Jòsí o kò ní dáa fún gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo àwọn èèyàn játijàti, ṣe bẹ́ẹ̀ mọ kú tó pa ọmọ yín. Ìwọ náà ti brief ẹ̀ náà, so brief ẹ̀ fún mi, ó brief ẹ̀ fún búlì gbèsè, olórí burúkú, olórí burúkú onílara, olórí burúkú tó máa máa ṣe lára gbogbo èèyàn. Àwa ni wọ́n ń ṣe lára. Ta ló ń ṣe lára ẹ̀? Kí ló wà lára ẹ̀ tó fẹ́ ṣe? Ṣé yín ẹ̀ tó tà ṣe tó ẹ pàwọ́ lára eyín fún ọ, ṣé yẹn la fẹ́ ṣe lára ni? Àbójú ẹ̀ tó dàbí ojú iná ọ̀bọ, iná horo, tí òun náà fẹ́ ṣe lára ẹ̀? Àbẹ̀wú tó kún orí ẹ, ṣé irun orí ẹ ni mo fẹ́ ṣe, mo fẹ́ jealous ni tó ṣàṣe ewu lórí olórí burúkú sóò ni mo fẹ́ jealous? Ìbéèrè o. Ó wọ plane, mo wọ plane. Orílẹ̀-èdè lè yàtọ̀ síra wọn, kò ṣe nǹkan kan. O lè tira lé, kò ṣe nǹkan kan. Àwa náà ní nǹkan wọ́n gbẹ́sẹ̀ lé ni, wọ́n bàjẹ́ ni, kò sí ní tó fi ń ṣe ni. Ilé ayé la ti kọ́. Lọ bèrè lọ́wọ́ àwọn tó jẹ́ àjìjàngbara ní gbogbo àgbáyé. Wọ́n máa ń rí ìdojúkọ nínú ayé tó bá dúró lórí òtítọ́, tó ẹ̀ ṣe olórí burúkú bíi ti Búkì báyìí, tó mú òtítọ́ tó dẹ̀ pamọ́ra. Olórí burúkú wá fẹ́ yọ rẹ̀ nígbà tó gba balance tán, ó wá fẹ́ yọ rẹ̀, ó wá ń sọ fún pé míì ń wá sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe autopsy, kò sí tẹ́ ẹ lè ṣe, irọ́ ni wọ́n mọ̀ gbé fún yín. So míì wá mọ̀ bẹ́ẹ̀ lọ lórí burúkú èèyàn yẹn, ó dẹ̀ bọ́ta, ó tún sọ fún pé míì wá yẹn is a good person, míì wá ò mọ nǹkan kan, ẹ wọ́n manipulate míì wá. Míì wá mọ̀ wípé ìjọba ò lè ṣe nǹkan kan. Ó mọ̀ pé Lagos State government wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí autopsy ṣe. Ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ dá dúdú owó yẹn. Búlì olórí burúkú, olójú bí ojú ọ̀bọ. Wọn ní wọ́n ti máa ń jealous Bukky, wọ́n ń jealous mi ni, wọ́n ń ṣe lára mi. Dákun, ìlara wo ló wà lára yín? Gbogbo yín mo kà yín ẹ̀, gbogbo yín tẹ́ ẹ jẹ́ team kan, mo mọ team yín o. Àtàwọn tó dọ́gbọ́n pretend ta team yín ni wọ́n. Mo mọ team yín tẹ́ ẹ jó lórí wọn mẹ́ta lẹ́yìn olórí ọkùnrin láàrin yín. Gbogbo yín ẹ̀ tí ì sọ̀sẹ̀. Let me tell you something, by the time tí ogun ọ̀run máa finish yín, ó kù ọ̀sẹ̀ kan fún yín. Ọ̀sẹ̀ kan péré ló kù fún yín. Láyé bá mi dáná ogun yá yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìpinnu yín máa tú, á tú dànù dànù, á túká níbi tẹ́ ẹ ti ń gbé dáná rọ́. Bẹ́ẹ̀ bá lágbára, ẹ lọ máa sálẹ̀, ẹ lọ máa sá, torí mo fẹ́ gbé yín tìràbàyè, mo fẹ́ kọ̀run dáná ogun yá yín. Bó o bá lọ sá lọ níbi tó lọ, torí pé màá díù pẹ̀lú yín. Ló ń pè mí fún àlò. Ẹ fi mí lẹ̀ o. Ìwọ ni mò ń fòun lẹ̀ fún, torí ó ti ṣẹ̀mí báwọn mi ì dẹ̀ lè bínú sí ọ, mi ì lè bínú sí ọ, torí ọmọ dáadáa náà ni ọ, ì lè bínú sí ọ.
Ibo lọ wà? Ẹsẹ̀ ń dùn mí. Kíní tí mo send sí yín, ẹsẹ̀ ti bá mi rà. Kíní oògùn ẹsẹ̀ mi ní cream yẹn ti tán. Ibo lẹ wà? Pharmacy ó dáa, padà sílé tó bá dọ̀la. Máa lọ lé tó bá dọ̀la. Ẹ bá mi rà pharmacy tó wà níbi ọ̀dọ̀ àwọn Sàráfà yẹn. Ẹ mọ lé Sàráfà. Irọ́, bandage kọ́, cream ni mo ní. Bandage cream yẹn lásán ni mi ì rí ní gbogbo bíbà. Má worry, máa lọ. Ẹ bá mi mú bọ̀ lọ́la. Ẹ ebi ń pa mí ni mo sọ mi ní change lọ́wọ́ ọlọ. Wàláì, ẹ̀kọ́ ni mo yí. Ọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run mi pa fún ẹ. Ẹ̀kọ́ ni mo jẹ Ọlọ́run. Ẹ mo ti rẹ, mo ti ṣẹ̀kọ́ ni, mo ti manage, mo dẹ̀ ti wà online. Mi lè bọ́lẹ̀ ló yẹ kó ti yẹ. Mo ti wà live, mo ti wà live ni. Ẹ kò sí tí fi ń ṣe ni mo sá ṣe kan fúnra mi. Ẹ mo ṣe kan fún, mo ti ṣe méjì fúnra mi náà. So tán bá tí n bá jiyàn wò, kò sí tí fi ṣe. Ẹ bá mi mú bọ̀ ọ̀kàrẹ̀. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀. Ah ah, wọn ò ní fún o, wọn ò ní fún o, wọn ò kì í fún yàn o. Ẹ bíi 9 ni. Rárá o. Oh, okay. Ẹ kárí, ó dàbọ̀. Ẹ má bínú o, sorry. Ó wà important ni tí mò ń ṣe, ó wà important. Lówó lọ́wọ́ mọ́. Ẹni tí mo wá ṣẹ́wó fún, mo fún ní dọ́là, kò sẹ́ fún mi ní owó tiwa. Ó wá kún owó yẹn mọ́ mi lọ́wọ́. Kó dẹ̀ bá mi mú change tó kù kí n fi lọ ra nǹkan. Mo dẹ̀ parọ́ ni. Kò ní fún mi tí ì bá parọ́ fún. Ọmọ dáadáa náà ni. Ìgbà míì bá tí bá pè báyìí, tí kò síjọ́ tí mo lè rí báyìí, máa tẹ̀ka, máa fún mi ní nǹkan, ó máa fún mi. Ọmọ dáadáa. So kò jẹ́ kí n lè bínú sí tí n bá tó bá gé owó mi sọ́wọ́, tó bá lóhùn tí pé thank you. Now, ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Zuba 5, I excite you everybody. Ṣé ẹ lè jẹ́ kí n sọ kinní kan fún yín? Ṣé nínú justice for Mohbad yìí, ah, wọ́n ti tà yín o, wọ́n lọ́ wọ́n ti tà yín. Àwọn tán láwọn máa gbé yín dé tòsí, wọn níbì kankan gbé yín dé débi tí wọ́n gbé yín dé, tí wọ́n gbé yín débẹ̀, wọn níbì kankan push yín lọ. Sórí ẹ má trust èèyàn kankan nínú justice for Mohbad yìí, but Ọlọ́run á fi dá yín lẹ́jọ́, á fi gbogbo ń tẹ̀ ń ṣe, á fi dá yín lẹ́jọ́. Gbogbo ìwà tí gbogbo yín wù, torí àwọn tó ń wá ìdájọ́ òdodo fún àwọn ènìyàn wọ́n pọ̀, á pọ̀ ju àwọn tí ò wá lọ. Ṣe rí àwọn tá à ń wá yẹn, àwọn tá à ń wá òtítọ́ yẹn, mo yẹ pé minor ni wá. Ṣe rí tẹ́ ẹ bá rà àwọn fọ́jọ ìyẹn, kọfí olórí burúkú, ọmọ òṣì játijàti yẹn, àtàwọn kan tán bá ń bára wọn jà, ẹ má dá sí i.
Lágbájá kó máa bú tàmẹ̀dò, ẹ má dá sí, má dá sí. Ṣé olórí burúkú búlì gbèsè yẹn, ó ti bà nǹkan jẹ́ jù. Ṣé láwọn tó ń pè ní Sẹ̀san, Sẹ̀san ti tiẹ̀, olórí burúkú lòun, ó ń gbowó ṣe tiẹ̀ ní, ó mọ ibi tó ti wá, ó mọ ibi tó wá. Ta ló ń fún wọn ní information? Nígbà tí Sẹ̀san jáde jọ ni wọ́n ló ń play voice ọba. Ọba ṣé kò yẹ kó ọba ti gbé olórí burúkú ọmọ yẹn? Bí ọba ò bá ti ẹ mọ̀ pé fúnra wọn náà, wọ́n mọ̀ ti information kankan fún wọn, wọ́n mọ̀ ti information kọ̀ọ̀kan fún wọn. Tá má ti ti information kan sí fún wọn, wọ́n á lè fi máa sọ̀rọ̀ lọ. Ṣe rí game tán gbá nínú justice yìí? Ìjọ wedding ọmọ Ìyábọ̀ Òjó ni mo rí tó clear sí mi ní many things clear, many things too clear. Ó lè kó ti clear tẹ́lẹ̀. Ìjọ wedding yẹn, àwọn kan tí wọ́n send picture wọn sí mi, ara mi bù máa sọ, ara mi tì ó ṣe tìkọ̀tìkọ̀. Mi ò dẹ̀ ní ever láyé fi ṣèwà sí yín, ṣùgbọ́n èpè mi láǹbà mi ló máa máa já yín nínú jẹ́ pé wọ́n ni mò ń bá ògùn ló máa pa ẹ́. Ìmí yín á gbẹ́pọ̀n kiri báyìí, bí ẹ ṣe ń dòbò délẹ̀ ká lẹ́ẹ̀mọ́ gbẹ́pọ̀n ká. Ìkànnì yín o. Bẹ́ẹ̀ bá plan aburú fún èmi, ẹ ṣòfò ọmọ ni, ọmọ yín àtẹ̀yìn lẹ máa jọ ṣòfò ọ̀run. Bó o bá plan ìjákulẹ̀ fún mi, ayérayé á plan ìdààmú fún àwọn ọmọ tó bá bí, wọn ò ní bọ́ nínú ẹ̀. Etí yín di pé lọ́mọ yẹn ń bẹ nínú mọ́ṣúárì kan tí wọ́n ló ti di ẹja, ẹja ìpìrà. Wọ́n ní Mohbad ti di ẹja ìpìrà. Ẹ̀yin kò dẹ̀ fẹ́ kó tán, ẹ wọ́n fi ń jẹun. DNA ẹ rí ṣe, ẹ gbọ́n tí mi wá wí ni. Ó ní kò sí iye DNA test, iye nǹkan tẹ́ ẹ lè ṣe tó máa work. Ó níjọba ò lè gbọ́. Ó ní ṣe bẹ́ẹ̀ gbọ́. According to Múyìwá Fámúyìwá, olórí burúkú, olójú bí ojú bí elétí bí etí pìpín, elétí bí etí ẹ mọ́, ẹni ìyà tó ń sọ fún búlì gbèsè wípé Lagos State Government ló fi Mohbad sí sacrifice. Ìjọba dẹ̀ gbọ́ o níbi Bukky tí ń sọ̀rọ̀ o. Wọn ò dẹ̀ lè gbé Bukky, wọn ò ní lè gbé Bukky torí he is working for them indirectly. Bukky is working for them, is working for the people. Ṣe fẹ́ gbọ́ mi? Ṣe rí, Bukky kò ṣiṣẹ́ fún Wùmí. Dẹ́ ń sọ fíìmù fún ẹ, kò ṣiṣẹ́ fún Wùmí. Òun get mi? Bully ò ṣiṣẹ́ fún Wùmí. Gbogbo team bàbá Mohbad yẹn, wọ́n ṣiṣẹ́ fún Wùmí, but wọ́n ṣiṣẹ́ fún àwọn tí wọ́n wà nínú ayé Mohbad, àwọn industry god. Team méjì ń ló wà nínú ayé Mohbad tó deal pẹ̀lú Mohbad: industry god and the record label. Àwọn náà kọ́ fi bully ba tiẹ̀ jẹ́ tán, kọ́ suppress ọmọ yẹn fún ikú. Àwọn náà submit ẹ̀ fún ikú. Ṣé wá rá wọn Wùmí, àwọn yẹn kàn yá wá díẹ̀ bọ́. Gbogbo ń tẹ́ ẹ bá torí tàṣírí Wùmí bá tú, àwọn tí bí náà máa go down, torí àwọn gẹ́sẹ́ bẹ́ẹ̀ wọn, àwọn queen mother wọn ready láti expose anything tó bá yọ pẹ̀fẹ́ gbé Wùmí, àfi tí wọ́n bá sọ fún queen mother wọn pé jẹ́ kọ́mọ yín lọ, jẹ́ kó lọ, kíkú sàṣewọ wọ́n lè tí òkè, jẹ́ kó lọ, jẹ́ filẹ̀ fún wa, a máa mọ bá ṣe máa gbé jáde káwọn tó ti ń rojọ́ ẹ̀ lè sinmi. Ṣùgbọ́n àwọn wo náà ń rojọ́? I'm asking you, àwọn wo náà ń rojọ́? Béèrè lọ́wọ́ èmi àti ẹ, àwọn wo ni wọ́n ń rojọ́? Àwọn wèrè wo náà ń rojọ́? Mo béèrè lọ́wọ́ yín, àwọn wo náà ń rojọ́? Tó bá ti fẹ́ ronú pé òkè ẹ ti jẹ́ káwọn ilé tí ẹ fi wù mí lẹ̀, fi wù mí tí ẹ fi wù mí lẹ̀, bóyá bó bá dé inú bá ti gbé, á lọ fi sí apartment. Apartment pọ̀, èló ní yàrá apartment a máa lọ fi sí? A máa ṣe fàájì ẹ̀ ń bẹ́ẹ̀, a máa íńtánẹ́ẹ̀tì full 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 internet ló wà nínú apartment bíi títí Bobrisky. A máa gbé, ó lè ṣe pé bí irú Àbújá la máa lọ gbé sí, tàbí ká gbé lọ sílé Haúsá. Tó bá dẹ̀ fẹ́ travel, fún àwọn first class ticket ló máa lò, ó máa ṣe bí ẹlẹ́hàá ni, wọ́n máa borí ẹ̀, ó máa travel lọ. Tó bá yẹ pé 6 years ló fẹ́ lò nínú apartment àbí 7 years náà fún, a máa gbé, ó máa travel out ni. Kò kàn gbúdọ̀ wá sí life ni. Kódà gbó tún lè wá sí life gan bọ̀, tó máa máa ṣe bí ẹlẹ́hàá jó ń ta ni wọ́n kúkú nímọ̀ pé òun ló wà lábẹ́ aṣọ ẹlẹ́hàá. Ó tún máa ní platform tó máa máa enjoy rẹ̀, tó máa máa gbádùn rẹ̀, tó máa máa jáde, tó máa máa celebrate, tó máa máa borí, tó máa máa ṣe paparazzi paparazzi rẹ̀ tí everybody ò ní mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé jọ́sí case ẹ̀ bá fẹ́ tán, á dẹ̀ tún gbé wálé island gbẹ̀ island náà. Ọmọ àǹtí mi, wọ́n fún lọ́mọ ọ̀dọ́ ibi tó wà jẹ́ gbójú mbẹ̀, gbójú mbẹ̀.
Kò kàn ní wá sórí social media fún 6 years yẹn ni. Ó lè lọ sí anywhere, but kò ní lọ síbi tí kámẹ́rà ti máa capture rẹ̀ ni. Anywhere, party tó bá fẹ́ lọ, club gan, ó máa gbẹ́sọ̀ lẹ́hà ẹ̀ lọ ni. Aṣọ mi ti wù mí lẹ̀, ẹ gbàgbé apartment ló yá máa jẹ. Bọ̀ tán bá wá fẹ́ tiẹ̀ fẹ́ ṣe yẹn, ẹ̀yin ìwèrè wo ló fẹ́ ṣe fún? Mo ń bí yín ni, ẹ̀yin ìwo lẹ fẹ́ kàn ṣe fún? Sẹ́yìn tó jẹ́ pé 99% yín ẹ ti wà lọ́ndà wọn, 99% yín ẹ ti wà níbẹ̀, 99% yín ẹ ti ń ṣiṣẹ́ fún wọn indirectly. Wọ́n ti lu àwọn èèyàn, different people wá sínú ayé yín. Ọlọ́mọ máa dá yín lẹ́jọ́ o, torí èmi wò pé ó yẹ kán tiẹ̀ ti rò pé bá a ṣe ń pariwo, àṣé wọn ò lè pariwo, àṣé wọn ò ní dáhùn, àṣé gbogbo àwọn tá à ń wò náà irọ́ náà ní blabba. Wọn ò níbi kankan tí wọ́n gbé yín dé. That is why tí gbogbo tó bá ń ṣe, tí gbogbo àṣírí bá ń bọ́ta ló fi ń link out. Gbogbo information ó máa máa link out ni. Gbogbo ibi tó yẹ kẹ́ gbede, ẹ̀ ti wá rojọ́ gbogbo tó yẹ ẹ̀ ti wá rò lórí social media. Ẹ̀ ti orí social media lẹ́ẹ̀tì máa mú advice tẹ́ bá fẹ́ gbé ìgbésẹ̀ yín. Àwọn náà wá sáré yín because àwọn gò fẹ́ kó lójútì sẹ́ni tó bá fẹ́ kí information tó ń fẹ́ fún yín, ẹni tó bá fẹ́ kí ẹ̀ ń tó ń ṣe kó láṣeyọrí, só yẹ kó brief yín ní nǹkan kékeré nínú ẹ̀, só yẹ kó tiẹ̀ brief yín ní pínṣíní nínú nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ rí i pé everybody wọn, àwọn nǹkan kàn déédéé gorí panel, wọn á kàn déédéé máa leak information. Wọn lè lọ́nà báyìí ní kẹ́ ẹ gbé gbà, ọ̀nà kìíní kan báyìí la máa ṣe. Ẹ mọ bí tẹ́lómi ti wá, ẹ mọ̀ pé fake people pọ̀, ẹ mọ̀ pé fake people pọ̀. Ha, wọ́n ti tàn yín o. Mo kàn kígbe fún yín ni, mo kàn ń bá yín sọ̀rọ̀ nsìn. Trust nobody nínú justice for Mohbad. Wàláì, kò sẹ́ni tí ó máa gbé yín débẹ̀ nù. Gbé mi débẹ̀, kò sí gbé mi débẹ̀. Olórí burúkú yín, wọ́n ń wà yín gúnlẹ̀ bíi Búkì ni. Búkì ti bá tiẹ̀ lọ. Ẹ sọ pé ó ti lọ lọ́rọ̀ Búkì. Búkì ti gba balance. Olórí burúkú ẹ ti lọ. Èèyàn tó ṣépè ṣépè ló sẹ́wọ̀n, ó ti gba balance, ó ti lọ, ó ti darí yín rú. Ṣé Búkì ò mọ̀ wípé wọ́n ń gbé òun mọ́ra? Kò mọ̀ ọ́ tọ́sí, kò mẹ́ni tó ń ṣe. Ó dẹ̀ dá tó dẹ̀ ń bọ́ta, ó dẹ̀ ń tẹ́lómi bá tú àṣírí yẹn pé rọ́ ni kínní, asáré gbé update ta, asáré wá ṣe ṣòfẹ́ nìyẹn. Wọ́n á ní kẹ́ drag ẹ nìyẹn. Àṣírí autopsy wá jáde tán, ó wá jẹ́ inconclusive tá a ti pariwo. Ìjọ tí woman yẹn jáde, tí Yèyé Kúdí jáde pé òun ó wo bẹ́ẹ̀ ṣe fẹ́ gba justice for Mohbad, ìjọ tí jòsí ta sí tí mi wá bú woman yẹn jọ yẹn tó sọ mí tiẹ̀ fún bully tó lóun máa wo bẹ́ẹ̀ ṣe máa gba. Ẹ mọ iye èpè tẹ́sẹ́ fún woman yẹn jọ yẹn. Ṣé ẹ ti wá rí justice yẹn? Ṣé Búkì olórí burúkú yìí, ṣé kò bọ́ta, kò ṣépè fún woman yẹn, kò tó ṣépè fún everybody? So ti wá gbé yín débẹ̀. Ṣé bó lóun fọwọ́ sọ̀yà ní pé autopsy yẹn máa kọ́ mọ̀? Ah, ẹ̀sìn rẹ̀ ara àdúgbò, olórí burúkú, àwọn ẹni òfò. Ẹ ti lọ, ẹ ti lọ tán. Ẹran lọ àkẹ́. Ẹ yé tọrọ owó mọ́, ẹ yé tọrọ ká mọ́. Ẹni bá fún yín ní nǹkan, ó fún ọ ní voluntarily. Stop begging for money. N náà fi ń rà yín, owó náà fi ń rà yín. That's what pé mo máa ń fi ẹni tí bá ti mọ̀ pé ó like owó jù. Kò sẹ́ni tẹ́ ẹ̀ lè gbowó lọ́wọ́ ẹ̀, kò sẹ́ni tẹ́ ẹ̀ lè tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ ni mo ṣe máa ń wà kí ẹ fún yàn, because kò possible kó máa tọrọ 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 lọ́wọ́ ilé. Bí èèyàn bá pè yín, ó bá fún ọ ní nǹkan, naturally ló fún ẹ. Bọ̀ ọ́rẹ́lẹ̀ ó bá sọ̀rọ̀ lẹ́nìí, wá sáré inbox ẹ̀ ọ̀la, ó bẹ́lẹ̀ sọ̀rọ̀ lọ́la, wá sáré inbox ẹ̀. Bó tún bẹ́lẹ̀ èèyàn tuntun lẹ́nìí tó ẹni pé nìyẹn ti dá fún ọ, kí ló dé? Wọ́n ṣépè fún yẹn ni wọ́n á rà lẹ́sọ̀ tí mo ṣe máa ń wà careful, because ẹni tó bá ti nífẹ̀ẹ́ owó jù, ó lè ta èmi fúnra mi. Bá nífẹ̀ẹ́ owó jù, wà careful fún wọn, wọ́n lè ta èmi gangan fúnra mi. Èyí tán bá bí alá nínú wọn, bá bí bàbá alákù ẹ̀dá nínú wọn, kó sọ kàntàkàntàn lórí platform ẹ̀dí bá bàjẹ́. Oúnjẹ tí mo mọ̀ jẹ dé, wọ́n ti gbé wá fún mi, wọ́n gbé wá fún mi ní gbẹ̀ gbé wá fún mi. Ẹ tẹ bá ti ń ṣe kọ́dí ẹ̀ ntí PS bí àwọn chairman ṣe pé wọ́n máa Mohbad wọ́n ẹ̀yẹn o àṣẹ ọ́ àwọn gbà sílẹ̀ fún yín bí gẹ́gẹ́ brief sí kò sẹ́ rí ẹnì wà ọba ìlú bóyá ọba ni ó dàbí bí press bí pa sẹ́ńsípà nínú school ìyẹn master head of the second headmistress sá sẹ́yìn pé nínú wọn ní class.
Kọ̀ọ̀kan, ẹ ní teacher tó pọ̀ lábẹ́ headmistress yẹn, headmaster yẹn, sorry, headmaster yẹn. Ẹ ní teachers lọ́ndà wọn, àbí vice ẹ̀ wà ọ̀tọ̀ ní vice. Ṣètúwárí vice yẹn, òun náà wá láwọn èèyàn lọ́tọ̀ tó yẹ pé tí principal ò bá sí nílé, vice ló máa replace. And then àwọn teacher náà tún wà tó tún máa ní head of the pé bóyá tó ní abẹnugan síra wọn. Bẹ́sẹ̀ wá ráwọn teacher yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn olórí wọn tó wà lókè, ó ti gbé iṣẹ́ ìmẹ́ni tọ́rọ̀ mi lè yé ẹkùn sọ̀rọ̀ mi, ìmẹ́ni tọ́rọ̀ mi lè yé o. Ọlọ́run mi, ìmẹ́ni tọ́rọ̀ mi lè yé ọ̀rọ̀ yìí, mi ìmẹ́ni tó lè yé mi, ìmẹ́ni tọ́rọ̀ yìí lè yé. Ṣe rí tó bá ń yé yín, ẹ sọ fún mi pé mo ti ń jà. Èmi máa ń try láti gbé yín dé ibi tí ó ti yé yín gangan. Ṣe rí, double tap your screen. Thank you, ma. Ṣe rí, ṣe mọ̀ pé principal àti headmistress, vice ẹ̀, ṣe mọ̀ pé bó ṣe pọ̀ lọ yẹn? Ṣe wá rá wọn tíṣà kọ̀ọ̀kan, principal ti pay ẹnì ṣe rọ, principal ló dì pẹ̀lú vice, but vice dẹ̀ ni òun ló wá ń dì pẹ̀lú àwọn tíṣà yẹn. Ṣe get mi? Gbogbo wọn, wọ́n mọ vice, but ta ló ń pè látòkè is a principal, but wọn ò mọ̀ pé principal ni. Even ọ̀gá tó máa bá wọn bú principal, á máa bá wọn bú vice gan, tó máa bú principal. Ṣé wá rí àwọn tíṣà yẹn, àwọn ni wọ́n wá ní kán wá oúnjẹ lọ síta. Àwọn tíṣà tó wà ní kíláàsì kọ̀ọ̀kan, mọ̀ pé kíláàsì mẹ́fà ni. Àwọn tíṣà mẹ́fẹ̀ẹ̀fà yẹn, wọ́n wá ní kán wá oúnjẹ lọ síta. Àwọn wá lọ sí different platform, àwọn náà lọ sí different platform pẹ̀lú different ideas and then owó tí wọ́n pay wọn látòkè tí principal san fún vice, vice ló ń deal pẹ̀lú gbogbo wọn. And then vice ò tún wá deal pẹ̀lú wọn àkọ́dí, kò tó mú àwọn kan mọ́ra wọn. Ṣe get mi? Kò jẹ́ káwọn kan mọ́ra wọn. Ó sílé àwọn tó jẹ́ tíṣà, àwọn tó jẹ́ tíṣà yẹn, wọ́n mọ́ra wọn tiwọn pẹ̀lú vice tó ń deal pẹ̀lú wọn. Ṣé wá rí àwọn tíṣà yẹn pẹ̀lú host tí wọ́n ń deal pẹ̀lú, àwọn tó wà lábẹ́ àwọn host kan, wọ́n mọ̀ pé wọ́n jọ mọ́ra wọn. But kíní kan wá ṣẹlẹ̀ ní ó ti lọ bí 4 to 5 days sísìn. Ó dàbí pé kan lára wọn, àṣírí yẹn ti lu sí lọ́wọ́ wípé ó dàbí pé vice principal ó ti dọ́dọ̀ eléyìí náà, wọ́n ti dọ́, but ó fi ara pamọ́ fún ìyẹn, ó tún ń gbà lọ́wọ́ wọn. Jẹrẹ́rìn ọlọ́rọ̀ ọlẹ́dẹ́ o. Ah! Ah! Olúwa o! Ṣé ẹ mọ̀, wọ́n ti ní àwọn teachers yẹn, àwọn teacher tá à ń sọ yìí, wọ́n tún ti ní àwọn host tiwọn, wọ́n ní àwọn ènìyàn tí wọ́n ń bá ṣe pọ̀ gbọ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn tó bá jẹ́ abẹnugan nínú àwọn host yẹn, vice principal máa ń deal pẹ̀lú wọn fúnra rẹ̀. Bọ̀ ìgbà tó wá padà rí pé vice principal ó ti tú àṣírí fún kan lára wọn wípé èmi mo wà lábẹ́ ẹni yìí o, tán dẹ̀ ti praise ẹni yìí, praise ẹ̀. So àwọn yẹn ti wá get ẹ̀, ó tún wá dọ́dọ̀ wọn, ó tún fẹ́ máa mú un lẹ̀. Bó ṣe máa mú un lẹ̀, wọ́n wá yíwú ẹ̀ dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Jẹ̀rẹ̀rìn nínú meeting yẹn, wọ́n wá yíwú ẹ̀ dànù nínú accord ìgbìmọ̀ tán jọ ṣe. Wọ́n wá yíwú ẹ̀ pé wá, ó fẹ́ bínú, àwọn bá bínú, ó bínú lọ àti mọ títẹ̀lẹ̀ bọ̀. Àwọn tó ń bẹ lórí pánì ọmọ tó ń lọ pẹ̀lú ọ̀gá ọ̀gá wọn. Ayé mi ò mọ̀ rẹ́rìn lóru ọjọ́ náà, ò mọ̀ fẹ́ rẹ́rìn pa o. Let me tell you something. Àwọn host tó kù, wọ́n mọ̀ pé wọ́n ń deal pẹ̀lú wọn differently ló ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní teacher tó ń ṣiṣẹ́ fún platform kọ̀ọ̀kan. They have a teacher that is working for them, tó ń ṣiṣẹ́ fún wọn.